Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, a gbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ọlọ́run ọ̀rọ̀, ṣebí ìwọ ni ọ̀rọ̀ látètè kọ́ṣe ṣáà ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tún wá sọra rẹ jáde o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ní ọ̀sẹ̀ tí ó kọjá náà ni a bẹ̀rẹ̀ pẹ̀lú àkòrí kan tí a pè ní ìrònúpìwàdà, tí àwọn ilé ìwé ń pè ní repentance. Apá kejì rẹ̀ ni a tún máa gbé yẹ̀wò lónìí, torí wípé ó ní iṣẹ́ pàtàkì kan tí Ọlọ́run rán mi sí gbogbo ènìyàn, pàápàá jùlọ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìrònúpìwàdà apá kejì nínú ìwé Sáàmù, Psalm 130 verse 3 to verse 4 náà ni a ti mú ẹ̀kọ́ ọ̀hún wá. Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹta rẹ̀. Ó ní, "Olúwa, ìbá ṣe pé ìwọ a máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró?" Ní ẹsẹ̀ kẹrin, ó ní, "Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ." Gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run àyànfẹ́, ìrònúpìwàdà ní àkòrí tí à ń sọ̀rọ̀ lé lórí. Mo sì wí fún wa ní ìjẹ́jọ́ wípé nǹkan kan ló ṣáájú kí ìrònúpìwàdà ò tó tẹ̀lé. Mo já mọ̀ wípé òfin òun náà ni olùkọ́ wa, òun ni ó jẹ́ a mọ̀ tí à ń pè ní ẹ̀ṣẹ̀. Nígbà tí a mọ ẹ̀ṣẹ̀ tán, nígbà náà la tó mọ tá à ń pè ní ìrònúpìwàdà. Lẹ́yìn ìrònúpìwàdà náà ni ìdáríjì máa ń tẹ̀lé. Mo sọ fún wa wípé Ọlọ́run ni ẹni tí ó ṣe òfin. Ọlọ́run kì í rúfin, ṣùgbọ́n àwa ènìyàn, àwa iṣẹ́ ọwọ́ rẹ̀, àwa ni à ń rú òfin Ọlọ́run. Mo sì já mọ̀ wípé kí ni à ń pè ní ẹ̀ṣẹ̀ kó tó di wípé a ṣàlàyé tí à ń pè ní ìrònúpìwàdà. Kí ni ìtumọ̀ ẹ̀ṣẹ̀ gan ni a fi lọ sínú ìwé ìpísítìlì Jòhánù àkọ́kọ́ tí orí kẹrin, orí kẹta, tí a sì ka ẹsẹ̀ kẹrin rẹ̀, ní tí ó jẹ́ kí a mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ni rírú òfin, gẹ́gẹ́ bí mo ti mú wá ní ọ̀sẹ̀ tí ó kọjá. The first book of John, the first epistle of John, chapter 3 verse 4. Mo ní kò sí definition ẹ̀ṣẹ̀ míì ju báyẹn lọ. Simply put, ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Ẹnikẹ́ni tó bá ti rú òfin, ẹlẹ́ṣẹ̀ ni. Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ 23 wípé gbogbo ènìyàn ni wọ́n sáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la wá bá dórí ìwé Róòmù orí kẹfà ẹsẹ̀ 23 tó já mọ̀ wípé ikú wá ní èrè ẹ̀ṣẹ̀. Mo ṣàlàyé wípé ẹ̀ṣẹ̀ jẹ́ májèlé, ẹ̀ṣẹ̀ jẹ́ àjàgà. Ènìyàn tí ó bá ti lè jẹ májèlé, dandan ni kó jáporó májèlé. Lẹ́yìn oró, ikú náà ni máa ń yọrí sí. Mo wá já mọ̀ wípé níbi tí múnimúni wà, bẹ́ẹ̀ ni gbanigbani náà wà o. Níbi tí ẹ̀ṣẹ̀ ti ń sọ wípé èmi a máa múni, tí Sàtánì ti ń ṣiṣẹ́ mẹ́ta pàtàkì rẹ̀ ti ń ṣe iṣẹ́ burúkú, iṣẹ́ ìparun. Torí olè ní olè kì í sì wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun. Mo ní náà níbẹ̀ náà ni gbanigbani wà. Nígbà tí ikú jẹ́ èrè ẹ̀ṣẹ̀, ẹsẹ̀ nínú ẹsẹ̀ kan náà ni a ti wá rí wá pé ó ní ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ ni ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Èyí ò ní wípé ẹ̀jẹ̀ Jésù ni aporó ẹ̀ṣẹ̀. Ẹnikẹ́ni tó bá ti tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, tí ó ti ń japoró nínú ẹ̀ṣẹ̀, a kà nínú ìwé Léfítíkù orí 26 ní ọ̀sẹ̀ tí ó kọjá, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 40, tí ó já mọ̀ wípé àwọn tí wọ́n bá ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, wọn a máa ṣubú sí ọwọ́ àwọn ọ̀tá wọn, wọn a máa japoró nínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá lè sáré wá síbi àgbélébù, tí ó bá lè wá sí Káfárì, tó lè sọ ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀ kalẹ̀, torí mo wí fún yín pé àjàgà ni ẹ̀ṣẹ̀ jẹ́, ni Jésù ṣe sọ̀rọ̀ nínú ìwé ìrere Mátíù orí 11 ẹsẹ̀ 28 tó wí pé, "Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí," ó ní, "èmi yóò fún yín ní ìsinmi." Pàṣípààrọ̀ ní Jésù fẹ́ ṣe pé ẹ̀yin ẹ mú ikú yín wá, ẹ jẹ́ n gbà á lọ́wọ́ yín kí n fún yín ní ìyè àìnípẹ̀kun. Torí ikú ní èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tí a ti di ẹrù wíwo lé lórí, ẹni tí a ti di ẹrù ẹ̀ṣẹ̀ bọ̀ lọ́rùn, ẹni tí a ti gbé ẹrù ẹ̀ṣẹ̀ lé lórí. Ah, ẹrù ẹ̀ṣẹ̀ wúwo, kò ṣeé gbé. Mo sì ṣàlàyé fún yín pé ó ní agbára burúkú kan.
Pé tí máa ń yíni lágbòdà àná. Mo wí fún yín pé ẹ̀ṣẹ̀ lágbára ju Sàtáánì lọ, bàbá òkùnkùn. Bí àwọn ènìyàn ti retí Sàtáánì tó rò pé ó lágbára, bí wọ́n ti wo àwọn ìjọba òkùnkùn tó pé bí àwọn lágbára yẹn, mo ní agbára wọn ò tó nǹkan lára ibi tí ẹ̀ṣẹ̀ wà. Ẹ̀ṣẹ̀ lágbára ju wọ́n lọ, ẹ̀ṣẹ̀ burú gan. Mo ní àrékérekè ní Sàtáánì ń lò. Bí ẹ̀ṣẹ̀ ò bá ti ríṣẹ́ ṣe nínú ayé ènìyàn, Sàtáánì kì í ríṣẹ́ ṣe, àyànfẹ́. Ṣùgbọ́n bí ẹ̀ṣẹ̀ bá ti gbé ènìyàn ṣubú, ogun á bẹ̀rẹ̀ sí ní ja ènìyàn. Mo wá wí fún yín wípé gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ tó ti jẹ́ irinṣẹ́ burúkú tí Sàtáánì wá jẹ́ ọlọ́pàá òkùnkùn tí máa ń mú àwọn tí wọ́n bá ti dẹ́ṣẹ̀, mo ní níbẹ̀ náà ni olùgbàlà wà tí máa ń gbani lọ́wọ́ ọlọ́pàá òkùnkùn. Bí irú ẹni bẹ́ẹ̀ bá ti lè jẹ́wọ́, bí irú ẹni bẹ́ẹ̀ bá ti ronú pìwàdà, eléyìí tí ń ṣe àkórí wa. Ẹsẹ̀ kẹrin nínú Psalm 130 ọ̀hún ló já mọ̀ wípé ìdáríjì wà lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n tún kà sí i létí, àyànfẹ́. Kí ni ìdí tí a fi wá gba ìdáríjì? Kí ni ìdí tí a fi ronú pìwàdà? Torí pé ká lè bẹ̀rù Ọlọ́run. Àwọn tí ó bá bẹ̀rù rẹ̀ ni wọ́n máa ń ronú pìwàdà. Àwọn tí wọ́n bá ríra wọn wípé táwọn ṣe yìí ó máa da, ó máa kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí a ti rí nínú ayé ọmọ onínàkúnà lẹ́ni tí ńgbà tójú rẹ̀ wálẹ̀ tán. Mo ti padà sínú ìwé ìrere Luke orí 15 nìyẹn o, Luke chapter 15. Mo ti wá lọ sí ẹsẹ̀ 18 rẹ̀ tó wípé láti ẹsẹ̀ 17, nígbà tójú rẹ̀ wálẹ̀ tó wá rí wípé, ah, òun ọmọ onílé ọlọ́nà, òun mọ̀ tí wá dìdàkudà. Ah, Ọlọ́run ò ní jẹ́ ń dìdàkudà ń tèmi. Bóyá ẹ̀yin náà ẹ gbìyànjú. Ẹ̀ṣẹ̀ ní máa ń sọ̀yàn dìdàkudà. Mo ṣàlàyé fún yín pé sin deforms, ó máa ń sọ̀yàn dìdàkudà, ì máa ń lé ìwà láàyè Ọlọ́run jìnnà sí ènìyàn, kì í jẹ́ kéèyàn ó lè dúró níwájú Ọlọ́run rẹ̀, gẹ́gẹ́ bí a ti rí Ádámù Éfà tí wọ́n lọ fi ara wọn pamọ́ nígbà tí wọ́n ti wọnú ẹ̀ṣẹ̀ tán. Wọn ò lè withstand the presence of God mọ́. Torí náà, ẹ̀ṣẹ̀ ó máa ń mú ẹ̀gàn àti ìtìjú wá. Bí yóò bá ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, ìtìjú ló kù, ẹ̀gàn náà ní sì máa ń mú lọ́wọ́. Ṣùgbọ́n bí ènìyàn bá wá lè bẹ̀rù Ọlọ́run tó ronú pìwàdà, ẹ wo ẹsẹ̀ kẹrin, ó ní nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù rẹ. Eh? But there is forgiveness with thee that thou mayest be feared. Kí a lè máa bẹ̀rù, ìdáríjì wà lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ náà mọ iye oyún tó ti ṣẹ́, ṣùgbọ́n ò lè sọ fọ́kọ rẹ. Ọkọ rẹ ló ń bẹ̀rù, ò bẹ̀rù ẹlẹ́dàá rẹ, ò bẹ̀rù Ọlọ́run. Ò ń bẹ̀rù ẹni tó lè pa ara ṣùgbọ́n tí ò lè pẹ̀mí. Ńgbà tó yẹ kó bẹ̀rù ẹni tó lè para, tó tún lè pẹ̀mí gan pàápàá, tó tún lè jí ẹ̀mí dìde, ẹni tó yẹ kó bẹ̀rù gan nìyẹn. Kí a lè máa bẹ̀rù Ọlọ́run. O gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀ pé bí kú bá pojú rẹ dé, èbo ló yọrí ìrìn àjò rẹ sí? Ẹ̀yin bàbá bàbá ìránṣẹ́ Ọlọ́run tẹ́ bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n tẹ́ tí ìrìn àjò ti dàrú mọ́ yín lọ́wọ́, ẹ ti kẹ́gbẹ́ pọ̀ mọ́, ẹ ti dàpọ̀ mọ́ ayé, àgùntàn yín ti dàpọ̀ mẹ́wúrẹ́, ẹ ti jọ jẹ papọ̀. Ẹ̀yin náà wàá yàtọ̀ sí ewúrẹ́ mọ́. À ń pè yín sí àjọ tó ní ìrònú pìwàdà báyìí pé ẹ ronú, ẹ pìwàdà, torí ìjọba Ọlọ́run kù sí dẹ̀rẹ̀. Ẹ já lọ sínú ìwé Mọ́tíù orí 3 ẹsẹ̀ 8, ìwé ìrere Mọ́tíù orí 3 ẹsẹ̀ 8. Ẹ ronú pìwàdà, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ ka ẹsẹ̀ kejì fún yín. Ó ní ó sì wípé ẹ ronú pìwàdà nítorí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Nígbà tí a wá dé ẹsẹ̀ kẹjọ rẹ̀, ó ní nítorí náà ẹ so èso tí ó yẹ fún ìrònú pìwàdà. Now this is what the Lord Jesus is asking you now. This is what the gospel is requesting from you. This is what is expected of you to do, to bear fruit. Bring forth therefore fruit meet for repentance. Ẹ so èso tó ní ìrònú pìwàdà báyìí. A ti mọ̀ wípé gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀. A ti mọ̀ pé o ti ríra rẹ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, torí ohun àkọ́kọ́ tó kọ́kọ́ mọ̀ nìyẹn. Mo wí fún wa níjẹjọ wípé ìpàkọ́ onípàkọ́ là ń wò, ẹni ẹlẹ́ni ló ń retí a. Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàárín wa ni wípé àwọn ènìyàn kan mọ bí a ti ń ronú pìwàdà. Èrèdí nìyẹn tí Ọlọ́run fi fẹ́ràn Dáfídì dáadáa. Dáfídì kìí bọ́ Ọlọ́run jẹyàn. Dáfídì kìí sọ wípé ayé ń ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí èdè tọ́pọ̀lọpọ̀ ènìyàn ń lò. Ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́, o ti wá dìdàkudà báyìí, ṣùgbọ́n torí wípé o ò mọ bó ti jẹ́wọ́ ẹ́. Àríranṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé àwọn ọmọ ìjọ rẹ̀ bíi méjì mẹ́ta ló fún lóyún, àti wá jáde wá sí orí púpìtì pé mo mà ti ṣẹ̀ sí ayé àti sí ọ̀run, òun ló wá dífíkọ́ọ̀tì fún. Ó lóun ti gboyè, ó lóun odidi àpòstélì, bóun lòun ó ṣe wá jáde wá ṣàtúnṣe ẹ́, ó wá ń ṣubú sínú ẹ̀ṣẹ̀ òun síbẹ̀.
Nígbà tí ìwé mọ́ sọ wípé ọ̀tá mi má mà yọ̀ mí, bẹ́mi bá ṣubú èmi ó sì tún dìde. Kí ló dé tó dìde báyìí? Kí ló dé tó dìde bí ọmọ onínàkúnà? Ẹni tí ó ṣàwárí ara rẹ̀, ohun àkọ́kọ́ ni ẹ ṣàwárí wípé ó ti ṣẹ̀. Ẹ ní ẹsẹ̀ 17 yẹn nínú ìwé ìrere Lúkù orí 15 ní verse 17 yẹn, ó ní nígbà tí ó tó ríra rẹ̀, tó wá wo, ó mọ̀ pé ohun tó ń ṣe ò máa dáa. Ní ẹsẹ̀ 18 ẹ̀, verse 18, ó ní èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó wá wí fún bàbá mi pé èmi ti ṣẹ̀ sí ọ̀run àti síwájú rẹ o, èmi ò sì yẹ lẹ́ni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́, fi mí ṣe kan nínú àwọn alágbàṣe rẹ. Ọlọ́run kì í fènìyàn ṣẹrú. Mo wí fún yín lọ́sẹ̀ tó kọjá, Ọlọ́run máa ń sọ ní dọmọ ni, ọmọ ní máa ń sọra rẹ̀ dẹrú. Ẹ̀ṣẹ̀ ní sọ̀nìyàn dẹrú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ní lé ènìyàn kúrò níwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ní kì í jẹ́ kí, mo wí fún wa wípé ọwọ́ Ọlọ́run ò kúrú láti gbani, etí rẹ̀ ò wúwo láti gbàdúrà wa. Èrèdí tọ́pọ̀lọpọ̀ àdúrà ò fi gbà nìyẹn, torí wípé ìránṣẹ́ Ọlọ́run míì ó ti popular, ó ti popular kọjá ìrònú pìwàdà, ó ti ìgbéraga ti wá wọ̀ lẹ́wù pé bó o la ṣe wá ń sọ wípé mo ti ṣe nǹkan báyìí, nǹkan ìtìjú mọ̀ ni. Ó ń bẹ̀rù àwọn ènìyàn tí wọ́n bu, ó ń bẹ̀rù àwọn ènìyàn tí wọ́n fi ṣe yẹ̀yẹ́. Kò bẹ̀rù Ọlọ́run ẹni tí ó pè tó rán níṣẹ́, kò bẹ̀rù Ọlọ́run tí ó jíyìn fún ní ìkẹyìn. Ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀ kí a lè máa bẹ̀rù rẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run yẹn ó yẹ kó wà lọ́kàn àyà rẹ báyìí. Ó yẹ kó ronú jinlẹ̀ dáadáa pé Ọlọ́run ló ṣẹ̀ níwájú ẹ̀. Tó bá ń rò wípé àwọn ẹ̀ṣẹ̀ ló pé àwọn ènìyàn ló ṣẹ̀, àmọ́ ò fẹ́ ṣẹ̀ ènìyàn, tó wá ń ṣe ẹlẹ́dàá rẹ, èṣí o, àánú ṣe mí fún ọ. Tó o bá tètè ronú pìwàdà, bí kú bá pojú rẹ dé, àwọn ènìyàn tó ń bẹ̀rù wọ̀nyí, àwọn tó ń tijú wọ̀nyí, wọn ò mọ̀ nílé wá plead on your behalf. Wọn ò ní lè bá ẹ̀bẹ̀ Ọlọ́run o. Wọn ò tiẹ̀ ní sọ wípé àwọn mọ̀, àwọn gẹ́ ò lè gbèjà ara wọn dèpò pé wọ́n gbèjà rẹ. Àwọn gẹ́ ò lè rojọ́ fúnra wọn dèpò pé wọ́n rojọ́ fún ọ. Torí náà, ìdáríjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run bí a bá bẹ̀rù ẹ̀, bí a bá lè tètè ronú pìwàdà, tá a tètè bẹ̀bẹ̀ fún ìdáríjì pé Ọlọ́run gbà mí. Ọlọ́run ṣetán láti mú ọ padà bọ̀ sípò gẹ́gẹ́ bí a ti mú ọmọ onínàkúnà padà bọ̀ sí ipò. Ṣùgbọ́n tọ́lọ́run retí ni ìrònú pìwàdà. Ṣẹ́yìn ti ṣetán láti ronú pìwàdà? Èyí ọmọ tí ẹ ti ṣẹ́ oyún rẹ̀ dànù, ẹ má bẹ̀rù ọkọ yín tẹ́ fẹ́ jẹ fún, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín, ẹ ronú pìwàdà, báyìí báyìí ni mo ṣe, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ìwọ náà mọ̀ pé olè ni ọ́, o mọ̀ pé alágbèrè ni ọ́, o lọ́kọ ńlẹ̀, o tún lálẹ́, ó mọ̀ dáadáa. Ṣùgbọ́n ó ń wò pé bó o là á ti gbọ́, bó ń wá ṣe sọ báyìí. Ìyẹn ni Sàtáànì fi ń ra ọ́ níyè. Mo wí fún wípé, mo wí fún yín, mo ní alárekereke ní Sàtáànì, ìmọ̀ ń ra ni níyè ní iṣẹ́ agbára tó ń ní nìyẹn, kò lágbára mi, àrékereke ní tiẹ̀. Ṣùgbọ́n bẹ́yìn bá lè ronúpìwàdà, tẹ́ bá ti lè jẹ́wọ́ rẹ̀, àjàgà ẹ̀ṣẹ̀ á wà mú kúrò lọ́rùn yín, ẹ wàá gba àjàgà Jésù tó fúyẹ́, àjàgà rẹ̀ rọrùn. Pàṣípààrọ̀ tí Jésù fẹ́ ṣe nìyẹn. Ohun kan tá à ń béèrè lọ́wọ́ rẹ ni pé ronúpìwàdà kúrò nínú ìwà tí ò dáa. Ronúpìwàdà kí a lè dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ìrònúpìwàdà ló ṣáájú ìdáríjì. Mo wí fún yín pé Ọlọ́run ni Alpha àti Omega, òun ló gbé òfin kalẹ̀, òun sì ni ẹni tí máa ń dáríjì ni. Méjì tí ó kan Ọlọ́run nù o, méjì tààrin ó kàn wá gbùngbùngbùn. Àwa ni òfin wà fún, àwa là ń dẹ́ṣẹ̀, àwa la rú òfin yẹn, àwa sì ni a nílò ìdáríjì, ẹ́ àwa la nílò ìrònúpìwàdà, ṣùgbọ́n Ọlọ́run ni máa ń dáríjì wá. Mo sọ fún yín pé Ọlọ́run kì í ronúpìwàdà torí pé Ọlọ́run kì í dẹ́ṣẹ̀. Ọlọ́run kì í rú òfin torí ẹni tó bá rúfin ní ń dẹ́ṣẹ̀, ẹni bá sì ń dẹ́ṣẹ̀ ní máa ń ronúpìwàdà. Ọlọ́run wá retí pé kó ronúpìwàdà. Ọlọ́run máa ń fààyè ronúpìwàdà sílẹ̀ fún ènìyàn. Ọlọ́run, mo wí fún wa pé Ọlọ́run kì í ṣe tyrant. Bẹ́ẹ̀ bá rántí ẹ̀kọ́ kan tí mo mú wá ní kòpẹ́kòpẹ́ pé níní òye ètò òṣèlú Ọlọ́run, understanding the politics of God. Ọlọ́run, God is never a tyrant. Ọlọ́run ò burú, Ọlọ́run onífẹ̀ẹ́ aláàánú ni, Ọlọ́run tí máa ń dáríjì ni. Ṣùgbọ́n ó ń retí ẹni tí ó ronú pìwàdà kó lè dáríjì. Ó ronú ẹni tí ó bẹ̀bẹ̀ fún àánú kó wọ́n sì ṣàánú fún. Ìtọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ ò pọ̀ rárá, àjànfẹ́. Ìtọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ ò nira. Ẹ ìpọ́n máa ń sọ pé kí làwọn èèyàn wà máa sọ. Ah, tó bá wà lórí iyún, á jẹ́ pé ò ṣetán láti ní ìlàjà pẹ̀lú ẹlẹ́dàá rẹ̀. Nínú àwọn ènìyàn àti Ọlọ́run, ta ló jù? Ta ló lágbára jù?
Ta ló padà lọ ròyìn fún ní ìkẹyìn? Ta ni ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ? Ẹni tó gbọ́dọ̀ bẹ̀rù nìyẹn. Bẹ̀rù Ọlọ́run ẹlẹ́dàá rẹ kí ìwọ kó lè jáde kúrò nínú ibi, kí o lè jáde kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ, torí Ọlọ́run á máa fàyè sílẹ̀. Ẹ wò, ẹ jẹ́ n fún yín láwọn instances kọ̀ọ̀kan kó lè yé yín dáadáa. Ẹ jẹ́ n fún yín láwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan nínú ìwé mímọ́, bó tiẹ̀ jẹ́ wípé ó ṣeéṣe ká má lè ṣí Bíbélì lọ́bẹ̀ torí àkókò wa. Ẹ rántí Báláámù wòlíì tí Báláàkì lọ rèé bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kó wá fi Ísírẹ́lì gégùn, wòlíì tó tasẹ̀ àgẹ̀rẹ̀ torí pé kó lè jẹ kó lè mú. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ ti ṣubú bẹ́ẹ̀ torí àti jẹ àti mu ni. Ẹ ìtí Sàtáánì fi gbé yín ṣubú ní àìní. Ẹ ń ronú pé bó o là ṣe jẹ, bó o là ṣe mu lẹ ṣe ń dọ́gbọ́n sí, torí wípé ebi ń pa yín, ẹ mọ̀ tẹ́ jẹ, ẹ sì mọ̀ bí a ti ń kọjú sí Ọlọ́run, ẹ mọ̀ bí a ti ń lo Psalm 121 wípé èmi ò gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Ọlọ́run wá, ẹni tí ó dá ọ̀run wáyé. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti kùnà náà wọ́wọ́ ọmọ ìjọ. Àwọn ọmọ ìjọ mi ni kòkó mi, àwọn ni wọ́n tọ́jú mi. Ah, èsì o! Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti rò wípé ẹ̀gbọ́n mi àbábúrò mi ni ó ràn mí lọ́wọ́, àwọn òbí mi lólùrànlọ́wọ́ mi, nígbà tó jẹ́ wípé Bíbélì sọ wípé Ọlọ́run ni olùrànlọ́wọ́ wa. Torí wípé àwọn ibi tẹ́ ẹ fojú sí, ọ̀nà wàá gbabẹ̀ ẹ, torí wípé Ọlọ́run sọ wípé èrò mi kì í ṣe èrò yín, ọ̀nà yín kì í ṣọ̀nà mi. Nígbà tó wá di wípé ẹ ti wá gbé, ẹ fi ìgbẹ́kẹ̀lé yín sínú ènìyàn, tí ẹ wá bá ìjákulẹ̀ pàdé, ló jẹ́ ẹ dọ́gbọ́n sí. Ìgbà tẹ́bí dé, lẹ pawó, lẹ da gbogbo ẹ̀rú, lẹ dọwọ́rú, ló fi wá di wípé ẹ dìdàkúdà gẹ́gẹ́ bí Bálámù. Ebi náà ló dé torí wípé ìṣẹ́ àti òṣì ń bá a fíra. Wọ́n wá fowó entice Bálámù, wọ́n fi gift entice ẹ̀. Ọba ní wá lọ fi àwọn ẹni Ọlọ́run ré, wá lọ fi àwọn ọmọ Ọlọ́run gégùn. Òun náà sì gbà bẹ́ẹ̀. Ọlọ́run máa ń fi ààyè ìrònúpìwàdà lẹ̀. Nígbà tí Bálákì ọba fi Bálámù lẹ̀ tán, Ọlọ́run tó jẹ́ wípé arínúróde, olùmọ̀ràn ọkàn tó mọ ohun gbogbo, Ọlọ́run wá kọ sí Bálámù, ta ló ti ẹ̀ wá sọ́dọ̀ rẹ̀? Ọlọ́run retí pé ìtọ́ Ọlọ́run retí lọ́wọ́ is just faithfulness. Ọlọ́run retí kó ṣòótọ́, Ọlọ́run retí kó ronúpìwàdà. Wo, má fi ojú ọwọ́ pẹ̀yìn ọwọ́ fọlọ́run. Ọlọ́run ojú rẹ̀ ò fọ́, ojú rẹ̀ ń bẹ. Bíbélì sọ wípé ojú Ọlọ́run wà níbi gbogbo, ohun búburú àti rere. Èyí tó ń ṣe nínú kọ̀rọ̀ yàrá rẹ̀, Ọlọ́run mọ̀ ọ́. Ṣùgbọ́n torí pé Ọlọ́run kìí ṣe ọba ìkà, kìí ṣe ọba búburú, kìí ṣe tyrant, torí ohun tí Báláàmù ṣe, agreement tóun pẹ̀lú Bálákì jọ ní Ọlọ́run kúkú mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣe bí ẹni wípé òun ò kàn tiẹ̀ tí ì mọ̀, torí wípé ó fẹ́ kí Báláàmù wà sincere. Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló wá sọ́dọ̀ rẹ̀ gan, kí ló wá ṣe? Kàkà kí Bálákì ó sọ tó dídì wàá fún nígbà tó ṣàlàyé, Ọlọ́run sọ wípé wo, má lọ o. Ṣùgbọ́n nítorí wípé Ọlọ́run sọ̀rọ̀ tán, onísáàmù sọ wípé Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹnìkejì ni mo gbọ́ pé tí Olúwa ni ìgbàlà. Ọlọ́run wí fún Bálámù pé kó má lọ. Bálámù ṣẹ̀tún lọ ń gbàdúrà, Olúwa, ṣé kí n lọ? Kí ló fẹ́ kọ́ Ọlọ́run ó sọ? Torí wípé ìwọ náà àtẹnujẹ òun ò jẹ́ kó o gbádùn. Ọlọ́run fi ààyè ronúpìwàdà lẹ̀, àmọ́ Bálámù ò ronúpìwàdà. Lẹ́yìn náà Ọlọ́run ò tún dákẹ́, Ọlọ́run tún rán kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ oríṣiríṣi ọ̀nà pé kó sáà ronúpìwàdà. Ṣùgbọ́n agídí ọkàn yìí ńkọ́, àtẹnujẹ yìí ńkọ́, àìníbẹ̀rù Ọlọ́run yìí ńkọ́? Tètè ronúpìwàdà o. Ọlọ́run máa ń fi ààyè ìrònúpìwàdà sílẹ̀. Ààyè ìrònúpìwàdà ló fi lẹ̀ fún Sàtáánì títí ló fi ọpẹ́rẹ́tì dòní pé bóyá eléyìí yóò tiẹ̀ ronúpìwàdà. Ṣùgbọ́n Sàtáánì kọ̀ láti ronúpìwàdà. Ẹni tí ò bá ti ronúpìwàdà, ọ̀run àpáàdì ló ń lọ. Ọlọ́run máa fi ààyè sílẹ̀. Ẹ wo Káínì náà. Ṣọlọ́run ò mọ̀ pé Káínì ti pa Ébẹ́lì ní? Ọlọ́run kúkú mọ̀. Ìgbà tí Káínì lu Ébẹ́lì pa, ojú Ọlọ́run kú ló kúkú ṣe. Ṣùgbọ́n bóyá Káínì ó tiẹ̀ ronúpìwàdà. Mo ti wà nínú ìwé Genesis orí 4 nìyẹn o. Nígbà tí Ọlọ́run tí Káínì pa Ébẹ́lì tán, Ọlọ́run tún wá kọ sí ní ẹsẹ̀ kẹsàn-án ìwé ìrere, ìwé Genesis orí 4, nígbà àdẹ́sẹ̀ kẹsàn-án, Ọlọ́run béèrè lọ́wọ́ Káínì pé, Káínì, arákùnrin rẹ̀ dà? Ébẹ́lì dà? Ó fẹ́ kó tiẹ̀ Káínì ìbákẹ́ tiẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ yẹn kó tiẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, Ọlọ́run, mo mọ̀ ti ṣàṣìṣe, mi ò mọ̀mọ́ tó gbé mi wọ, mi ò mọ̀mọ́ mi burúkú kan tó wọ̀ mí nù, mo mọ̀ ti lu àbúrò mi pa. Ẹ wo èsì tí Káínì fún Ọlọ́run: èmi á máa ṣe olùṣọ́ arákùnrin mi bí? God, ìtọ́ Ọlọ́run béèrè lọ́wọ́, it's just expecting sincerity. Just be sincere for once. Tí ẹ jẹ́ olóòótọ́, jẹ́ olóòótọ́ síra rẹ̀. Mọ̀ pé o dẹ́ṣẹ̀, bàbá màmá, gbà pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Mọ́ sọ wípé ayé ń ṣerú ẹ̀, mọ́ sọ wípé títa ló fẹ́ mú mi, mọ́ sọ wípé kò sọ́nà àbáyọ mọ́.
Nígbà tí a dé ìwé Àìsáyà orí 1, ẹsẹ̀ 19 láti bí ẹsẹ̀ 18, ó ní bí ẹ̀ṣẹ̀ yín bó tilẹ̀ pọ́n, bó tilẹ̀ pọ́n bí òdòdó, ó ní yóò funfun bí òjò dídí, yóò funfun. Ó ní bí ẹ̀yin bá lè gbọ́ràn, tí ẹ gbọ́ràn, ẹ̀yin ó jẹ èrè ilẹ̀ náà. Bí ẹ wá, ẹ jẹ́ àjọ sọ àsọyépọ̀ lọ́lọ́run ń pè ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ àjọ sọ àsọyépọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín tilẹ̀ pọ́n bí òdòdó, Ọlọ́run ṣe tán láti sọ ọ́ di funfun. Ọlọ́run ṣe tán láti dáríjì ọ́. Ó ń retí ìrònúpìwàdà lọ́wọ́ rẹ. A máa rán mi sí yín, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. A máa rán mi sí yín. Ẹ jẹ́ á lọ sínú ìwé Ìṣe Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 17. Ẹ jẹ́ ká lọ síbẹ̀, àbí kí tiẹ̀ ẹ jẹ́ ìfẹ́lẹ́ yìí. Ẹ jẹ́ á lọ sínú ìwé Króníkà kejì orí 7, Second Book of Chronicles chapter 7 verse 14. Bí àwọn ènìyàn mi tí a fi orúkọ mi pè, bí wọ́n bá lè ronú pìwàdà, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run yìí, Ọlọ́run mà ṣetán láti gbà yín. The book of Second Chronicles, Króníkà kejì orí 7 ẹsẹ̀ 14, ó ní bí àwọn ènìyàn mi tí à ń pè orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Bàbá, màmá, a rán mi sí yín, pàápàá jùlọ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run retí ìrònú pìwàdà. Ẹ wo, ní ọ̀sẹ̀ tí ó kọjá ìlọ, Ọlọ́run bá mi sọ̀rọ̀ tó lágbára gan. Àyànfẹ́, ó rán mi sí yín. Bí wọn bá sì jẹ́ṣẹ́ náà, kí ìdálẹ́bi ó má bàa sí lọ́rùn mi, mo nílò láti jíṣẹ́ ìfòyín kọ́rùn mi ó lè mọ́. Láti ọdún tó kọjá lọ́lọ́run ti tẹ̀mpẹ̀lẹ́ mọ́ fún mi pé ọdún 2022 yìí, pé ìyà yóò jẹ bámúbámú ni mo yó. Gbogbo ẹni tó bá sọ wípé bámúbámú lèmi yó, èmi ò mọ̀ bébí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo ti jíṣẹ́ náà fún yín lórí ètò yìí, wọ́n tún jẹ́ tẹ́lẹ̀ yìí báyìí tó ló rán mi sí yín. Ó ní ayé pé ayé pabọ́dà, wọ́n wá ń fa sẹ́ẹ̀pọ̀n mi. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ó ní wọ́n ti jọba rí. Ó ní ẹni tí Ọlọ́run bá rìn lọ́jọ́ 7 péré nínú ọdún, 365 days ló wà nínú ọdún. Ẹlòmíì, ọjọ́ 7 péré ló ń bá rìn nínú ẹ̀. A tún wá máa ṣe báyìí, a tún wá máa ṣe báyìí. Ó lọ́pọ̀lọpọ̀ yín ló bẹ̀rẹ̀ pẹ̀lú òun, ṣùgbọ́n ní ìsinyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti ń ṣe tó wù yín. Àyànfẹ́, ó ní kí n wí fún yín pé kò gbóná kò tutù, pé kó ṣọ́ra o, torí ọjọ́ ń lọ. Ó ní òun ti ṣetán báyìí láti san adé ẹ̀san fún ọ̀pọ̀lọpọ̀. Adé ẹ̀san, ó lóun ṣetán láti fún ọ̀pọ̀lọpọ̀. Mo wà níbi ètò ìsìnkú kan lọ́sẹ̀ tó kọjá, ètò ìsìnkú ìránṣẹ́ Ọlọ́run kan ni. Ọ̀gọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló wà mẹ́. Ọlọ́run bá mi sọ̀rọ̀ nípa wọn gan. Àwọn tí wọ́n bá lórí ọ̀fẹ́ tó bá rí mi lọ́jọ́ yẹn báyìí, tó máa ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, wọ́n á lè mọ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o, mo fẹ́ kí iṣẹ́ yìí ó lè dọ́dọ̀ yín. Over ìránṣẹ́ Ọlọ́run tí ó wà nínú ìpéjọpọ̀ yìí, torí pé ẹni tí wọ́n sìnkú rẹ̀ ìránṣẹ́ Ọlọ́run ni. Ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ńbẹ̀, wọ́n á tó bí 100, wọ́n á máa lọ bí about 100 tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wá fún ẹ̀yẹ ìkẹyìn fún ìránṣẹ́ Ọlọ́run ọ̀run. Ọlọ́run bá mi sọ̀rọ̀ kan tó lágbára ńbẹ̀. Ó ní lọ́jọ́ yẹn pé tí ò bá sí orí ọ̀fẹ́ àwọn tóun fẹ́ lò pé ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, tí wọn ò fara wọn lẹ̀ fóun, tí wọ́n ń bẹ̀bẹ̀ pé Olúwa kì í ṣàárín, tí wọ́n sáré wọn stable lọ́jọ́ yẹn, pé ọjọ́ yẹn lòun ìbá pa ìpè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wá sí ọ̀tán pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, pé ọjọ́ yẹn lòun bá fi ọwọ́ gbá ìpè wọn wọlẹ̀ tí wọn ò ní lè sọ̀rọ̀ mọ́, torí wípé ó ṣeé ṣe kí wọ́n sọ wípé ẹni tí ó sọ wípé ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, kí wọ́n pa á lẹ́nu mọ́, pé ṣe pé kó má sọ láàrin, pé àwọn ń ṣe burial service lọ́wọ́ ni, pé ẹnikẹ́ni tó bá wá dá dúró pé tí ò fẹ́ jẹ́ kí wọ́n gbọ́ pé báyìí ni Olúwa wí, pé ìpè rẹ̀ òun wá sì gbá wọlẹ̀ lọ́jọ́ yẹn. Àjọfẹ́, ó ní ìbéèrè mẹ́ta lòun ìbá béèrè. Ó wá ní kíní onígun mẹ́rin tí wọ́n gbé ara tí wọ́n máa ń gbé òkú sínú rẹ̀ láti sin, ẹ̀yìn náà ti mọ̀. Ó lóun ó wàá béèrè pé kíní onígun mẹ́rin, bó ti béèrè nu pé kí lorúkọ rẹ̀ gan. Ó ní bí a bá rí ìránṣẹ́ Ọlọ́run kankan tó sọ wípé pósí ni, òun á sọ fún wípé kì í ṣe ìránṣẹ́ òun. Ó ní bí a bá wá rí ẹnìkan nínú wọn tí ó lè sọ wípé ilé ni, ó lóun á pè pé ìránṣẹ́ mi leléyìí. Ó lóun á béèrè ìbéèrè ẹlẹ́ẹ̀kejì pé kí ló wà nínú ẹ̀. Ó ní bí a bá rẹ́nìkan tí ó sọ wípé òkú ló wà nínú ẹ̀, òun á sọ wípé eléyìí ò kì í ṣe ìránṣẹ́ mi, òun ò máa rí. Ó ní bí a bá rẹ́lòmíì tó sọ wípé erùpẹ̀ ni, òun á sọ wípé kúrò lọ́dọ̀ mi, àní òun ò mọ̀ ọ́ rí, o kì í ṣe ìránṣẹ́ mi. Ó ní ṣùgbọ́n bàbá wa rí ọlọ́gbọ́n ọmọ tó lè dáhùn lóhùn, ó lè má jù kan lọ láàrin gbogbo àwọn 100 ọ̀hún tí ó dáhùn pé afẹ́fẹ́ ni, òun á sọ wípé ọmọ ọ̀dọ̀ dáadáa, ọmọ mi tí mo rán níṣẹ́ lélẹ́yìí.
Ó lóun wàá béèrè ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta pé afẹ́fẹ́ tó wà nínú ẹ̀ yẹn, torí pé kèé ṣòkú ló wà nínú ẹ̀. Àwọn ènìyàn ni wọ́n rò pé òkú ni wọ́n gbé sínú ẹ̀. Àwọn èèyàn ni wọ́n sọ wípé bóyá erùpẹ̀ náà ni, erùpẹ̀ ni wọ́n á padà dé erùpẹ̀, pé erùpẹ̀ ló wà, pé rárá, afẹ́fẹ́ ló wà ń bẹ̀. Ó wàá béèrè ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta pé afẹ́fẹ́ tó wà nínú ẹ̀ yìí, ta ló kàn báyìí tí ó fẹ́ kàn láàrin wọn? Ó ní ọ̀pọ̀lọpọ̀ ni ó yọ kọ́lá rẹ̀ lẹ̀ pé òun ò ṣèrànṣẹ́ Ọlọ́run mọ́, pé níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ yóò ti sá padà sẹ́yìn pé àwọn ò tiẹ̀ jíṣẹ́ Olúwa mọ́. Àyànfẹ́, ó ní sọ fún yín wípé ẹ yẹ iṣẹ́ ọwọ́ yín wò. Ta ni ó kàn? Ta ni ó sùn tí ò ní jí mọ́? Ta ni ó kàn tá a pè pé ọmọ ṣíwọ́ ọṣẹ́ máa bọ̀ wálé wá ròyìn? Ta ló kàn nínú wọn? Níbi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí láàrin 100 ìránṣẹ́ Ọlọ́run, onímọ̀jẹ̀mú sọ fún mi wípé èèyàn méjì péré ni tòun nínú wọn. Out of 100, èèyàn méjì péré lòun mọ̀ rí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn lòun ò mọ̀. Ó ní kì í sì ṣe bí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ dáadáa látọ̀dọ̀ òun. Ẹ̀wù ẹjẹ́ pa òwe fún yín, òwe kan tó pa fún mi kó tó di wípé wọ́n mú ọ̀rọ̀ yìí wá sí ìdánudúró. Ó ní ọ̀rọ̀ wọn dàbí ẹni tí ń rìnrìn àjò. Ó pa òwe yẹn fún mi, ẹ gbọ́ mi dáadáa. Ó nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn, ó ní wọ́n mú aṣọ dáradára kan lọ́wọ́, wọ́n sì mú aṣọ tó dára, wọ́n fẹ́ lọ rèé fún ẹni tí wọ́n fẹ́ lọ bá nírìn àjò ni. Ó ní ṣùgbọ́n wọ́n fi aṣọ tó dára, aṣọ olówó iyebíye, ó ní wọ́n fi di àwọn nǹkan iyebíye míì lọ́wọ́. Ìrìn àjò tí wọ́n fẹsẹ̀ rìn ni. Ó ní bí wọ́n bá ti ń dé ibùsọ̀ kan ni wọ́n ń sinmi. Nígbà wọ́n dé ibùsọ̀ kan tílẹ̀ ṣú tán fẹ́ sinmi, ó ní aṣọ olówó iyebíye náà ni wọ́n tẹ́ sílẹ̀ tí wọ́n fi sùn. Nígbà tó ilẹ̀ túmọ̀ tán tún tẹ̀síwájú ìrìn àjò, ó ní wọ́n dé ibùsọ̀ míì, aṣọ náà náà tún tẹ́ kalẹ̀ tí wọ́n sùn. Ó ní nígbà tí wọ́n fi dé bí ibùsọ̀ karùn-ún, kẹfà, kí wọ́n tó dé ibùsọ̀ keje níbi tí wọ́n ń lọ gangan, ó ní aṣọ tí wọ́n ń tẹ́ sílẹ̀ tí wọ́n fi ń sùn, ó ní aṣọ ti dèkísà, aṣọ òun ti gbó. Wọ́n máa ń wò wípé aṣọ yìí la sì fẹ́ lọ fún ẹni táwọn fẹ́ lọ bá o. Wọ́n wò wípé aṣọ ìkísà ò yẹ fẹ́ni náà mọ́, àwọn ò raṣọ olówó iyebíye míì lọ́nà. Ó ní ẹnìkan tí wọ́n wá rí bí ẹni tí ò kàn níláárí kan, tí wọ́n kàn ń wò wípé aṣọ òun yẹ lójú ọ̀nà, wọ́n wá faṣọ òun tọrẹ fún pé èkísà lélẹ́yìí, a lè lọ fún ẹni tá a fẹ́ lọ dé lálejò. Wọ́n wá yọ̀ǹda aṣọ, wọ́n wá rà míì lọ́wọ́. Nígbà tí wọ́n dé bùsọ̀ keje níbi tí wọ́n ń lọ, ó ní wọ́n wá béèrè pé ẹ lágbájá báyìí là ń béèrè ní. Wọ́n wá sọ fún wọn wípé ǹjẹ́ ẹ pàdé ẹnìkan báyìí báyìí lọ́nà? Kò sí ní àyè. Nígbà wọ́n ṣàpèjúwe ẹni tí wọ́n fẹ́ lọ bá, ó jẹ́ ẹni tí wọ́n ti fún ní èkísà aṣọ, wọ́n ti raṣọ míì. Àyànfẹ́, onímájẹ̀mú ní ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ní aṣọ ìpè rẹ̀ ti gbó, láṣọ ìpè rẹ̀ ti dèkísà, wọ́n ti gbéra wọn yílẹ̀, wọ́n ti fi ra wọn ṣe ohun tó wù wọ́n. Wọ́n wá ń dọ́gbọ́n sí i, wọ́n wá mí ìtàn fẹ́ rà rọ́pò tí kì í ṣojú lówó mọ́. Àyànfẹ́, a ní pè yín sí àjọ tó ní ìrònú. Ọlọ́run ní òun pé ọdún yìí pé yóò jẹ́ ọdún ẹ̀san. Ó ní ọ̀pọ̀lọpọ̀ lòun ò ní fi kú bò láṣìírí mọ́. Ó ní bí olórí ìjọ míì bá ya wèrè, pé àwọn ọmọ àjọ rẹ̀ wọ́n wà kẹ́kọ̀ọ́, wọ́n ó gbọ́n, pé òun ò ní fi kú bo ẹnikẹ́ni láṣìírí mọ́, pé ọdún yìí yóò jẹ́ ọdún ẹ̀san fún gbogbo àwọn amòòkùnṣèkà, àwọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Bí o bá jẹ́ kan nínú wọn, à ń pè ọ́ sí àjọ tó ní ìrònú báyìí pé kó ronú pìwàdà, padà wálé, jẹ́ kí Ọlọ́run jẹ́ kí ó tún ọ ṣe, jẹ́ kí Ọlọ́run jẹ́ kí ó dá ọ padà bọ̀ sípò, kí ìwọ pẹ̀lú kí o lè di ọmọ Ọlọ́run padà. Àyànfẹ́, nígbà tí mo gbọ́ wípé láàrin 100 ìránṣẹ́ Ọlọ́run pé èèyàn méjì péré lòún mọ̀ nú wọn, mo bẹ̀rẹ̀ sí ní sọkún, mo ń bẹ̀bẹ̀ fún àánú. Ọlọ́run wí fún mi wípé kí n má sọkún mọ́. Ó ní gbogbo ẹkún tí mò ń sun yẹn ò nítumọ̀. Ó nítorí wípé àwọn áńgẹ́lì kan ti sunkún yẹn sẹ́yìn. Ó ní àwọn áńgẹ́lì kan ń sọkún lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti di mọ̀nàmọ́ná, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti dìdàkudà, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti wọnú ayé, àwọn tí a pè ní olùṣọ́ àgùntàn ṣùgbọ́n tí wọ́n ti wá di apá àgùntàn jẹ. Ó ní àwọn áńgẹ́lì kan ti ń gba ẹkún wọn sun, wọ́n ti ń sun for years, ṣùgbọ́n síbẹ̀ àwọn tí wọ́n torí ẹ̀ sọkún wọn ò yí padà. Ó ní kí nomijé mi nù. Ọlọ́run retí pé kí ẹ ronú pìwàdà. Ọlọ́run retí yín kí ẹ ronú pìwàdà ni ó ṣe sọ nínú ìwé Kíróníkà kejì orí 7 ẹsẹ̀ 14, bí àwọn ènìyàn mi tí à ń pè ní orúkọ mi bá rẹ ara wọn sílẹ̀, tí wọn ò gbéraga, tí wọn ò sọ wípé wòlíì ni mí, tí ò sì ríra rẹ̀ pé olùṣọ́ àgùntàn ni mí, senior prophet ni mí, àwọn tí wọ́n bá lè rẹra wọn sílẹ̀, àwọn tí wọ́n bá ronú pìwàdà, ó ní bí àwọn ènìyàn mi tí a ń pè orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà Wọn, ọ̀nà búburú wọn. Ó ní nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Àyànfẹ́, ṣẹ́ta rán mi sí yín ni mo ti jẹ́ yẹn o. Ẹ ronúpìwàdà torí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹ so èso sí ìrònúpìwàdà gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé ìrere Mọ́tí orí 3 ẹsẹ̀ 8. Nítorí náà, ẹ so èso tí ó yẹ fún ìrònúpìwàdà. Ẹ gbàgbé ọ̀rọ̀ ipò yín, ẹ gbàgbé oyè tẹ́ ẹ jẹ, ẹ má fi eléyìí ṣe, ẹ má ríra yín bí Ọlọ́run, ẹ má ríra yín bí ẹni tó ti tó tán. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run lòun ò mọ̀ yín rí. Ọlọ́run wá fẹ́ kẹ́ ẹ ṣàtúnṣe, ó fi àkókò ìrònúpìwàdà kí a lè mú yín padà bọ̀ sípò. Àlàáfíà ní fún ọkàn yín àyànfẹ́, àlàáfíà Kristi Jésù kó máa bá yín gbé. Ẹnìkan ìwé ìṣe àpòsílẹ̀ orí 3 ẹsẹ̀ 19 kalẹ̀, kẹ́yìn náà ó kà á. Ṣẹ́ gbàgbé ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13, ó lé ẹnikẹ́ni tí ó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Má bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ o, jẹ́wọ́ rẹ̀ lónìí, jẹ́ kí Ọlọ́run ó dáríjì ọ́, jẹ́ kí Ọlọ́run ó gbà ọ́. Ìwọ tó ti wọ ẹgbẹ́ awo lọ, Ọlọ́run fẹ́ kó ṣe àtúnṣe, kó ronúpìwàdà. Ìwọ tó jẹ́ wípé owó ló kù tó ń fi ìrere ṣe ń tiẹ̀, owó ló fi ń pa sápò ara rẹ, orúkọ Jésù owó ni wọ́n fi ń pa. Ọkàn àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń ṣègbé ò tiẹ̀ jẹ́ ọ́ lógún. Jésù ń pè ọ́ padà lónìí pé ọmọ ọmọ padà bọ̀ wálé, ọmọ ọmọ padà bọ̀ wálé, èyí tó ṣákó lọ yìí tó ronú bí ọmọ onínàkúnà padà wá. Jésù yóò gbà ẹ́ lẹ́ṣẹ̀, kéde rẹ̀ fún gbogbo ayé, àwọn tí wọ́n ti ṣáko, àwọn tí wọ́n ti ṣubú, kọ́ lórí kò sí ìtukọ̀. Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀, fi òótọ́ lẹ́yẹ wò pé Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀. Gbé ọwọ́ rẹ sókè àyà rẹ, sọ pé Jésù Olúwa gbà mí. Bẹ̀rẹ̀ sí ní jọ̀wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún, ronúpìwàdà kúrò nínú rẹ̀, sọ pé o ṣetán láti ṣe àtúnṣe, sọ pé kí ó gbé àjàgà rẹ̀ tí ó rọrùn fún ọ, kí ó sì gba àjàgà ẹ̀ṣẹ̀ kúrò lọ́rùn rẹ. Sọ pé kí ó gbà ọ́ lónìí, kí ó gba ọkàn rẹ là, kí ó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Bẹ̀rẹ̀ sí ní sọ fún bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa ní a gbàdúrà. Mo kí ẹ kú oríire torí pé Jésù fẹ́ràn rẹ. Èmi náà gbàdúrà fún ọ wípé kí Ọlọ́run kí ó gbọ́ ọkàn rẹ là ó, kí Ọlọ́run kí ó bá ọkàn rẹ pàdé, ẹ̀mí ìrònúpìwàdà nítòótọ́ kó wọnú rẹ wá. Nínú ẹ̀ṣẹ̀ tí o sì ti kúrò nínú rẹ̀ lónìí, mo gbàdúrà fún ọ pé o ò tún ní padà sídìí èébì rẹ̀ mọ́. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó darapọ̀ mọ́ ọ ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ má yí kúrò ńbẹ̀, ẹ jẹ́ àdódì kejì lọ́hùn kí á tó mú ìdánwò ìmọ̀ Bíbélì wá fún yín. Mò ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Inú wa dùn láti gbà yín padà. Abala ìdánwò ìmọ̀ Bíbélì náà ni a wà fún ti ọ̀sẹ̀ yìí. Ní ọ̀sẹ̀ tí ó kọjá náà ni a mú ìbéèrè wá fún yín tí a sì ní kí ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ wọlé. Ní tí a sì béèrè náà ni wípé ìlú wo ni Lydia Elése Àlùkò, ìlú wo ni ó ti gbàgbọ́, ìlú wo ni ó ti di onígbàgbọ́? Àwọn èèyàn tẹ àtẹ̀jíṣẹ́ wọlé, àmọ́ ẹnìkan ló lórí ọ̀fẹ́ láti gba ìdáhùn sí ìbéèrè ọ̀hún. Wọ́n dárúkọ èèyàn bíi mélòó kan tí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ wọlé. Pásítọ̀ Aṣáolú Mike láti ìpínlẹ̀ Kwara lọ́hùn, wọ́n dáhùn sí ìbéèrè, àmọ́ wọn ò gbà á. Ìlú Lydia Elése Àlùkò, ìlú abínibí rẹ̀ ni ẹ jẹ́ kí á mọ̀ ẹ ní Tíátírà, níbẹ̀ ni a gbé bí. Àmọ́ ìbéèrè ọ̀hún sọ wípé ìlú ibi tí ó ti donígbàgbọ́. Ẹnìkan tí ó gbà á nínú àwọn ìbéèrè ọ̀hún, torí àkókò àwọn ò ní lè dárúkọ púpọ̀, àwọn náà ni Adéwàrà Adéọlá ni wọ́n gbà á, torí wípé nílùú Fílípì, Fílípì ni Lydia ti gbàgbọ́. Fílípì ni Lydia ni ó ti gbàgbọ́, ló ti di onígbàgbọ́. Ẹlẹ́sìn ní tẹ́lẹ̀, ó jẹ́ ẹni tí ó ń sin Ọlọ́run, ó jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. Àmọ́ nígbà tí ó do onígbàgbọ́, tí ó gbọ́ ìwàásù Paul Apostoli, Fílípì ló ti di onígbàgbọ́. Ìbéèrè tí wọ́n wá béèrè ní ọ̀sẹ̀ yìí, odò mélòó ni ó la ọgbà Édẹ́nì já? Odò mélòó ló wà nínú ọgbà Édẹ́nì? Ẹ fi ìdáhùn yín ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08030778593.
Bẹ́yìn náà bá sì ní contribution, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ní àwọn ètò tí a mú wá, nọ́mbà ọ̀hún lórí WhatsApp, ẹ lè fi tiyín náà ránṣẹ́ síbẹ̀ ní pẹ̀lú voice note àti fọ́tò yín. Bí ẹ bá sì dáhùn ìbéèrè wa, ìyẹn má gbàgbé, ẹ jẹ́ kí a mọ network tẹ́ ń lò, ṣé MTN ní, ṣé Glo ní, ṣé tẹ́ fi send nọ́mbà ọ̀hún wọlé, torí nígbà bá fẹ́ fi send káàdì padà sí yín. A dúpẹ́ lọ́wọ́ ọmọọba àti ọ̀mọ̀wé Adéwọlé Adébáyọ̀, lẹ́ni tí ó ń fún wa ní ẹ̀bùn lórí ètò yìí pé kí a lè máa fún ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá gba ìbéèrè wa. Bí ẹ báyìí bá sì ní ohun kankan tí ẹ fẹ́ kí a fi Bíbélì bá yín tàn mọ́lẹ̀ sí fún ìbéèrè, nọ́mbà mi yẹn náà ni kí ẹ pè, kí ẹ sì fi ẹ béèrè ìbéèrè lọ́wọ́ mi, bóyá yálà lórí àtẹ̀jíṣẹ́ ni, tàbí ẹ pè mí lẹ́yìn ètò ni, tàbí lórí WhatsApp ni. Èyí tí ẹ fẹ́ jẹ́ kí ni Bíbélì sọ nípa ẹ̀, tàbá rí nǹkan kan tí ó rú yín lójú tí ẹ fẹ́ kí a fi Bíbélì tan ìmọ́lẹ̀ sí, àyè náà ti wà. Á fi eléyìí náà kú ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi láti ọ̀sẹ̀ tó ń bọ̀. Bẹ́yìn náà bá sì fẹ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, bóyá ẹ fẹ́ fi ẹ̀rí hàn pé ẹ̀yin náà fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run tí a pè ní testimony time, ẹ̀yin náà ẹ lè fi ṣọwọ́ náà sí wa ní orí WhatsApp lórí nọ́mbà 08030778593. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó máa ń pè wá lẹ́yìn ètò. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Prophet Ọlọ́runfẹ́mi láti ìlú Àkúrẹ́, Pastor Mike Olú, Pastor Aṣáolú Mike láti Kwara State, Pastor Stephen Arówójọbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè wá káàkiri, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, látọ̀sẹ̀ tó ń bọ̀ a lè máa forúkọ yín léde dáadáa. Títí di ọjọ́ 8 tá a tún lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Mo gbà ládùúgbà wípé ibi ò ní ṣẹlẹ̀ sí yín, ibi ò ní ṣẹlẹ̀ sí mi náà. Bí Jésù kò bá tí ì dé, pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ̀, a tún pàdé lọ́jọ́ 8. Orúkọ mi ò yí padà, bẹ́ẹ̀ Olúwakínyẹ̀yẹ lórúkọ tèmi jẹ́. Èmi náà ni atọ́kùn àti olóòtú ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Títí dìgbà náà, àlàáfíà Ọlọ́run kò máa bá yín gbé. Ẹ máa gbé láì léwu ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.